Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mi ò ní dìde sí ọ̀rọ̀ ṣe ti rí sè. Lóòótọ́, by law, adult ni Àdúrà. There is nothing much tí bàbá lè ṣe wípé bóyá òun fẹ́ mu ká ló ṣì wà under age yẹn sí ni, it would have been very easy. But like so many people have said, awareness, awareness, awareness have to be created. Now, King White tí everybody ń sọ yìí, gbogbo ara mọ ibi tó ti wá o. Side ọ̀dọ̀ àwọn ènìyàn ló ti wá. King White was never a family. Kò ń ṣàbátan, kò ń ṣe àbílé fún ọmọ rẹ̀. Now, mo ń wo theory kan láti pé ṣe mọ̀ pé láti jọ gbogbo wa ń sọ, wọ́n ní kó má sọ̀rọ̀, wọ́n ní kó má sọ̀rọ̀, wọ́n ní kó má sọ̀rọ̀. Ta ló ní kó má sọ̀rọ̀? Àdúrà ó slow. It's not the type tó yẹ pé ó lè sáré reason one on two on his own as in ọmọ tó sọ jí. Ìyá Mohbad ó slow. She's not the type tó lè reason one on two on her own pé ó sọ jí. Now, mo believe pé ìjọ tí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ṣẹlẹ̀ ní inú ilé wọn, Àdúrà ó witness nǹkan tí ó jù lọ. Tí èèyàn bá ti wà níbi tí èèyàn ti kú níṣojú èèyàn láti pé ẹni tó bá ti experience èèyàn, a máa ń mọ trauma tí èèyàn máa ń go through for some time kó tó kú lọ́kùn èèyàn. Ká má wàá sọ pé èèyàn tó kú ikú gbóná téèyàn witness. So psychologically, that boy is depressed. Gbogbo ìmúkùmù tó mu is gonna add to his dilemma. Number three, kò tún wá rí èèyàn around tó lè wọ́n ti inú ẹ̀sìn àwọn nǹkan mẹ́ta ló máa ń sáré.
Ẹ bá wa mute.
Wọ́n kọ́ fi ṣe ọmọ yẹn, tí ọmọ yẹn tó sọ̀rọ̀ ẹ̀ lọ, tí wọn bá yọ owó àwọn pípì yẹn kúrò nínú ayé ọmọ yẹn, wọn ò ní jẹ́ kó sọ̀rọ̀. Mo believe pé nǹkan tó mú Àdúrà padà wọ inú venue yẹn níjọ́ yẹn, àwọn tó fi ṣọ bí òun náà ti wò pé wọ́n lose guard, ojú wọn ò sí lára òun ló mú ọmọ yẹn padà wá, because mo mọ̀ pé ká lọ́ dúró tì lórí ìdúró níjọ́ yẹn, wọn ò ní jẹ́ kọ́kọ́ yẹn padà wọlé bó ṣe padà wọlé níjọ́ yẹn. Now, láti pẹ́ nǹkan kan wá wà lórí mi for quite some time, ibi tí mo sọ pé Àdúrà àti ìyá Mohbad slow lélẹ̀. Ṣé mo pé láti ìgbà tọ́rọ̀ Mohbad ti ṣẹlẹ̀, within 24 to 48 hours lẹ́yìn tó ṣẹlẹ̀, ṣé mo pé oríṣiríṣi ni àwọn ìwòran lọ sáré plan? Now, tó bá wá jẹ́ pé pàtọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wo theory báyìí tí ó wọ̀. Ṣé mo pé kálẹ̀yìn jẹ́ president of Federal Republic of Nigeria báyìí sì láti sílẹ̀, kí nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ lójú mi o, kí nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn kó wá ṣẹlẹ̀ lójú ọ̀tá mi, kí irú onílé ń sìn, kí onílé náà kó wá wà bẹ́ẹ̀, kí onílé wá sọ fún mi pé ó yá, President of Federal Republic of Nigeria ló ń bá ẹ sọ̀rọ̀ yìí. Ta ni Àdúrà mọ̀ tó bá òun sọ̀rọ̀ ọjọ́ yẹn, òun ò gbọ́dọ̀ wí, òun ò gbọ́dọ̀ rò? Is it possible tó jẹ́ pé ẹ̀rù òfegè wọ́n fi ń di Àdúrà mọ́lẹ̀ di bàtà wa? Ṣé mo tó possible kọ́ ọmọ yẹn máa rí èèyàn kankan tó wọ inú ilé wa tó wá sọ fún pé o ò gbọ́dọ̀ wí, ò gbọ́dọ̀ sọ, kó jẹ́ pé full conversation lásán wọ́n fi de Àdúrà àti ìyá ẹ̀ bí bá ṣe wà yìí? Wọ́n á dẹ̀ kó ìbẹ̀rù yẹn sí wọn lọ́kàn lórí fóònù pé ṣé àwọn Wùnmí tó pé wọ́n lè ṣe oríṣiríṣi video clips, wọ́n lè stage so many things, ṣé àwọn náà lè fi rọ́ di àwọn people yìí? So Àdúrà need help. Ọmọ yẹn kò ń ṣe pé àní àní ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀. Àmọ́ ṣe ráwọn ìkópa jẹjẹrẹ tó ń fi ń ṣọ́ ọmọ yẹn, wọn ò ní jẹ́ kó sọ̀rọ̀. Tí a bá mọ̀ pa fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Àdúrà, ọmọ yẹn need help, and help ìtúsílẹ̀ ló need, help ibi tí àwọn people yìí ti máa free lára ẹ̀ tó máa kú òun nìkan. Now the question is, ta ló fẹ́ ṣiṣẹ́ yẹn? Ìyá ò lè ṣe o, ẹ má jẹ́ ká tọ́ra wa, because ìgbé tí ìyá ń parí pé wọ́n fẹ́ pa àwọn ogun ta ni ìyá Mohbad rí àbórí fóònù náà lọ́kàn ti sọ fún lọ́ fi threaten ẹ̀ pé kò gbọ́dọ̀ sọ. Does she know who she spoke to?
Nobody, anybody can impersonate anybody on the phone. Tó bá sọ fún mi pé àlá ti fẹ́ tí mo bá sọ yìí, President of Federal Republic of Nigeria ní ẹ̀dẹ̀ sọ fún mi pé o ò gbọ́dọ̀ wí, o ò gbọ́dọ̀ rò, that fear would be upon me till eternity ni. So ẹ jọ̀ọ́, situation Àdúrà ò kì í ṣe ọmọ tó pé tá a máa sọ pé bàbá ẹ̀ gbọ́dọ̀ tádànù dandan dandan. No, you need help, help gidi, emotionally, spiritually, physically. And another thing tí mo fẹ́ káwọn èèyàn máa ṣe, ẹ jẹ́ ká máa educate Àdúrà. Àdúrà ń gbọ́ wa dáadáa, loud and clear, he is watching. Kí Àdúrà lọ mọ̀, it is better for him to talk, kó fi àwọn people yìí behind bars, kó má bàa ṣekú pa o, nítorí tó bá sọ̀rọ̀, probability pé yẹ òun náà lè lọ sí pé ó parọ́ ó wà bọ̀, ẹ̀mí ẹ̀ wọ̀n ní dalẹ́gbodò. If he fails to put these people behind bars, láti fẹ́ tí street ò bá ṣe ìdájọ́ fún Àdúrà lọ́jọ́ ọ̀la, àwọn people yìí gan lè ṣèdájọ́ sí because he knows way too much. Ẹ jọ̀ọ́, in everything tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa educate Àdúrà. Àdúrà ń gbọ́. Ẹ ṣe sàn.
All right. Ẹ ṣe gan báyọ̀ sọ. Faith. Faith. Faith Fọláṣadé. Afọláṣadé.
Ẹ káàárọ̀, bọ́dá Láti. Ẹ kú ọjọ́ mẹ́ta o. TikTok ti ń ṣiṣẹ́ lamẹ́ríkà padà o, àdúpẹ́ o, àárín yín láti bí ọjọ́ 3.
Ṣẹwà.
Mo wà òkè. Ṣe rí contribution mi sí ọ̀rọ̀ yìí? Ẹ mọ̀ pé gbogbo wa lè sùn ká kọrí síbì kan. Mo kàn mo view ẹ̀ pé kí ni ò jẹ́ kí justice ó ti wáyé látòyèjọ́ ẹ̀ pẹ̀lú bí gbogbo àwọn èèyàn ṣe ń pariwo lọ́tùn lósì. Ọmọ yìí ò dẹ̀ lẹ́mìí, kò ní liver, ọmọ ọdún mélòó ni tó jẹ́ pé wọn ọlọ́pàá ò gbé wọn ṣe anything about it. Number one, mo kọ́kọ́ rí i pé family yẹn wọn wá justice fọmọ wọn. Ṣé ẹ rí bàbá yẹn nìkan, kí n má sọ pé family, gbogbo family, bàbá yẹn nìkan ló ń wá justice fọmọ ẹ̀. Ṣé ẹ dẹ̀ rí ìyá Mohbad, wọ́n ti kó ọwọ́ ẹ̀ bọ́ṣọ lọ. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí nígbà tó tó stage kan, wọ́n sọ pé wọ́n ní kán wá kẹ́rù kúrò nílé, landlord fẹ́ lu ilé, not knowing pé àwọn èèyàn mọ̀ pé òun nílé. So wọ́n ti promise ìyá yẹn ní heaven and the earth. Irú ilé báyìí, bàbá kó kúrò ńbẹ̀, bàbá tà á, ó ní iye tẹ́ máa mú wúrà náà, wọ́n ti promise gbogbo wọn. So kò jẹ́ kí gbogbo wọn yẹn, kò jẹ́ kán lè jáde láti sọ, torí mo listen sí ìyá Mohbad níbẹ̀rẹ̀ tó ní òun wà lọ́dọ̀ ẹ̀ títí da Saturday, pé òun á bẹ̀rẹ̀ síbẹ̀ wọ́n pé òun fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, bó ti tó ọjọ́ mélòó kan, ọ̀sẹ̀ mélòó kan tóun ti lọ ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn. Mo wá ń sọ sínú mi ni ò pé irú ṣọ́ọ̀ṣì òsì wo ló ń lọ. Ṣé ẹ rí kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, Ọlọ́run á ti fi hàn wá, but woman yẹn ò kíyèsára torí ẹ̀mí burúkú tó wà nínú ayé ẹ̀. Irú ṣọ́ọ̀ṣì wo ló ń lọ? Ṣé o ò lálàá rí ni àbí ò fìlẹ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó fi kúrò ńbẹ̀, tó dẹ̀ jẹ́ pé ìgbà tó kúrò ńbẹ̀, torí mi máa mọ irú ṣọ́ọ̀ṣì tó ń lọ, torí tí woman yẹn bá wà ńbẹ̀, tó bá sì wà ńbẹ̀ lọ́jọ́ yẹn, irú incident tó ṣẹlẹ̀ yẹn kò lè ṣẹlẹ̀. Wùmí ò lè ṣe gbogbo nǹkan wọ̀nyẹn pẹ̀lú ọmọ ẹ̀. A máa rántí pé, ah, ìyá ọkọ mi máa wà nínú ilé. So kí wàá nìtumọ̀ church tó lọ? Èmi kọ́kọ́ dìyẹn mú, mo fi sínú mi ni, I don't say it out. But kí ni mo wá ń sọ lọ lérí ọ̀rọ̀ yìí ni pé kò èmi fúnra mi gan mi understand nǹkan tí ò jẹ́ kán ti get justice, tí gọ́ọ̀mẹ̀ntì ò ti ṣẹ̀ mọ̀ nígbà tí family kan ti wà unite, ìyá ń lọ síbí, ìyá ń lọ sí ọ̀tún, bàbá ń lọ sósì. Ẹjọ́, báwo lẹ ṣe wá fẹ́ jẹ́ kán rí justice? Nítorí gbogbo effort àwọn tí òun ṣe family yín gan, Tó ń jà fọ́mọ ẹ, ìyẹn ò kàn ẹ́. Owó yẹn ló wà after, property ló wà after, kí gbogbo ẹ̀ ṣáà ti ṣe kí ni kó jẹ́ tiẹ̀, kó lè máa gbádùn. Owó fún un ni kò dẹ̀ tó yàn. Owó yẹn ò dẹ̀ ní pẹ́ na tán. 50 million tán ní Sanwó-Olú wá gbé fún wọn báyìí, I'm sure pé tán bá ní kán gbọ́wọ́ yẹn lọ́tún gbà lósì papọ̀ báyìí, wọn ò lè rí 20 million mọ́. Gbowó ṣe ń rí nìyẹn. But Ọlọ́run á ṣe rí ọmọ yẹn, ọmọ àdúrà yẹn, Ọlọ́run á bá wa kó sí nínú. Ọmọ yẹn ní a lot láti sọ, but due to the promise tán ti promise wọn nígbà yẹn pé àdúrà, ìwọ ló máa máa ṣe bí eléyìí, àdúrà, ìwọ ló máa máa ṣe wá represent ẹ̀gbọ́n yẹn, ìwọ ló máa mú bí, ìwọ ló máa mú tọ̀hún. Ẹ mọ̀ pé ọmọ yẹn náà ló lọ kẹ́rù, ó kó mọ́tò. Tó gbogbo àwọn nǹkan wọ̀nyẹn kò lè jẹ́ kí ọmọ yẹn kó sọ̀rọ̀ jáde.
Kò sẹ́ran ni. Ó yá, ó yá, ó yá.
Lábí. Lábí. All right.
Wọ́n ti pa lẹ́nu dé pé kó má sọ̀rọ̀, wọ́n ti jẹ́ dòdò àti ìyá Mohbad, wọn ò lè sọ òdodo. But àdúrà mi sọ́lọ́run ni pé kọ́lọ́run nínú àánú ẹ̀, torí bí wọ́n bá lọ ológun ọdún, ọjọ́ kan tó ṣoṣo lóòótọ́ á bá. Ṣé rí gbogbo ìlàkàkà àwọn ènìyàn, gbogbo ìyànjú àwọn ènìyàn pé ká lè rí justice, ká ṣe rí ẹni tó pọ̀ ọmọ yìí lè tú, kí gbogbo property ẹ̀ kó má bọ̀. Ṣé rí Wùmí àti ìyá Mohbad àti àdúrà, wọ́n ti jọ wà nínú ìmùlẹ̀, wọ́n ti múlẹ̀, wọ́n dẹ̀ ti share property yẹn fún ara wọn. Immediately tí gbogbo ẹ̀ bá ti dojúrú tán sí Mohbad, nǹkan tó máa fọwọ́ mú ní àdúrà, nǹkan tèmi náà máa fọwọ́ mú ní, nǹkan tí màmá máa mú ní, wọ́n ti share ẹ̀ within them. So kò wá fún àwọn people wọ̀nyẹn láàyè láti sọ òótọ́ jáde. Wọ́n dẹ̀ mọ̀ pé bó ṣe ń pẹ́ sí bẹ́ẹ̀ náà ló ń léètì sí i, torí tán bá tiẹ̀ máa sòótọ́ jáde báyìí, àwọn náà máa forí kó tòró ti pẹ́. Bọ̀ ká ní immediately yẹn ni nìyá yẹn ti back ọmọ yẹn pé sọ̀rọ̀, kọ́mọ yẹn dẹ̀ sọ̀rọ̀. Èmi sure pé àwọn èèyàn máa rescue ọmọ yẹn, bóyá kó tiẹ̀ kúrò Nàìjíríà, bó jẹ́ ordinary Ghana ń bẹ̀ yẹn tá a gbé lọ tán ní mọbi tí ó wà. But wọ́n ní òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Wọ́n ti jẹ dòdò. Ẹ wo eléyìí tó tún ṣẹlẹ̀ tó ń pariwo, wọ́n mú ọmọ yẹn, wọ́n drug ẹ̀, abẹ́ ẹ̀rọ ojú ẹ̀ bó ṣe ń ṣe lọ́jọ́ yẹn lọ́dọ̀ Yọ̀mí, tó bẹ̀rẹ̀ sí í ṣe bí ẹni tó ti fagbáná. So Ọlọ́run á gba gbogbo ògo. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Àṣírí máa tú, kò sí bọ́n ṣe lè dọwọ́ bò tó, kò sírú ìgbésẹ̀ tán lè gbé tó kán mọ̀yàn. In fact, Ọlọ́run ju ẹ̀dá lọ, torí àwa ni ẹ̀dá owó ẹ̀, òun ló dá wa, àwa sì ni ẹ̀dá ẹ̀. So gbogbo àṣírí wọn máa tú, kò síbi tán lè sá pamọ́ sí. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ẹ dẹ̀ kú iṣẹ́, kú ètò. Ọlọ́run á ṣe gbogbo iṣẹ́ yín náà o.
God power.
God power.
God power.
Ogun bá ń jà yàn, èèyàn sì mọ ibi tógun náà ti wá. Ogun náà le koko. Ẹgbọ́ kò nílò ewé, kò nílò egbò. Àwọn bàbá wa ní.
Ẹ mọ Fọláṣadé ìjọba ní ìfọ̀dọ̀. God power.
God Power.
Okay.
Bàbá.
Faith. God power.
Bàbá.
Yẹ ká sàn.
Yes, sir.
Ẹ sọ̀rọ̀.
Mo dá yín lóhùn.
Dem Ayọ̀níkẹ́. Ayọ̀níkẹ́.
Ọmọ kí gbogbo ilé o. Ẹ káàsán, ẹ kú ètò.
Àwọn ènìyàn ká sàn.
Nǹkan tí mo
Ẹ jẹ́ power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ power tap now.
Okay. Ẹ jọ̀ọ́, nǹkan tí èmi rí sí ọ̀rọ̀ yẹn ni wípé àdúrà wa gbà á dẹ̀ ní sọmọ nù.
Power tap and yes.
Èmi ò bá ní pé àwọn lọ́ọ̀yà àbí àwọn irú bí bọ̀dà Yomi ṣe ní easy láti bá àdúrà sọ̀rọ̀, wọn ò ṣe pé lọ́ọ̀yà kan invite ọmọ yẹn one on one. Ó nídìí ọmọ yẹn ní a lot ní ọkàn. Tẹ bá wo ìjọ conference yẹn, bí ọmọ yẹn ṣe ń sọ̀rọ̀ níyà Mohbad ń wo ẹnu ẹ̀, ó fẹ́ lè ó ti rídìí ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀ lọmọ yẹn ń sọ. Ó kàn ń wo ẹnu ẹ̀, ló ń yínmú, ló ń ṣe gbogbo ẹ̀. Èmi ìbá ní ọmọ yẹn, tẹ bá wo gbogbo ojú ẹ̀, ara ẹ̀, ẹ mọ̀ pé ọ̀rọ̀ wà nú ẹ̀, bí ká sọ pé depression àti nǹkan tí kò rí rí tó ṣẹlẹ̀ lójú ẹ̀, ó pẹ̀lú nǹkan tó ń fa fear sí ọkàn ọmọ yẹn. Then ṣe mọ̀ àwọn tó pẹ̀gbọ́n mi, kí lèmi tán lè pa mí, wọ́n tẹ̀ promise heaven and earth, tó bá sọ nǹkan tí kò yẹ kó sọ, wọ́n kàn máa parọ́ mọ́ pé ẹ̀ ń fa drug. Gbogbo wa náà la rójú ẹ̀jọ́ yẹn pé ó ti fa nǹkan yó. Gbẹ̀mí ò bá ní pé tí wọ́n bá ní access láti lè invite ọmọ yẹn kún, ó nídìí èèyàn tí ó máa kì í sọ̀rọ̀ orí fóònù, wọ́n nídìí àti invite ẹ̀ bí òun ṣe bọ̀dá Yomi, kán wá ará àta, kán wá àwọn outsider tó jẹ́ pé wọ́n dáńtọ́ tí wọ́n ò ní lè ta evidence ọmọ yẹn ní fún àwọn èèyàn Wùnmí. In fact, ọmọ yẹn ní a lot. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á jà fún Mohbad, Mohbad náà ń jà fúnra ẹ̀ o, but ó ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn gẹ́gẹ́ bí bọ̀dá Yomi ṣe dìde pẹ̀lú irú ẹ̀yin èèyàn báyìí. Àdúrà wa gbà wá náà ní sọmọ nù bọ irú eléyìí tí àṣírí bá tú bí Mohbad ṣe kú, á dín ọwọ́ àwọn amòòkùnṣìkà pàápàá lórílẹ̀‐èdè kù láti lè wọ́n pé ẹ kàn lè ṣe báyìí fọmọ mẹ̀kúnnù ní Nàìjíríà wa ta wà yìí mọ́. That is it ṣá. Ẹ ṣeun gan sà.
All right. Ẹ power tap and follow the host, please. Power tap and follow the host. Ẹ̀yin gifter mi dà. Ibi báyìí ti wà too quiet now. Kò yẹ kó rí bẹ́ẹ̀, jẹ́ kó rí sí gift máa lọ. Ẹ wá jókòó fún àwa sẹ́ẹ̀ fún yàn gift yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Oríṣiríṣi animal kó máa lọ bí báyìí. Òun ló lè mi the crown, thank you. Oríṣiríṣi animal òun ló máa ń jẹ́ kí plan kí stream kó fà kí gbogbo ẹ̀ máa lọ blue blue. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Tèmi tó bẹ́ẹ̀ lọ́dọ̀ yín ni. Tèmi tó yẹn lọ́dọ̀ yín ni. Mo ju gift lọ lọ́dọ̀ yín náà.
Ní kí
Thank you very much.
Lórí fídíò.
Kí gbogbo ẹ̀ máa lọ bẹ́ẹ̀ yẹn, òun ló máa ń jẹ́ kí yóò dùn,
Ká máa wọ ká tó sùn. Ká tó sùn gbẹ̀ mọ́.
Ó máa ń dẹ̀jẹ̀ kó kọ̀ sí.
Leo Fẹ́rànmi, ẹ mute.
Why? Leo,
Ẹ ẹ
Leo.
Ẹ irọ́ ni àbí?
Méjì ti calculate ọmọ tó get 20 tó náà get 105 subscriber tó ń get
Ah, àbírú kí lélẹ̀ báyìí náà. Chris.
Cherish, ẹ mute.
Cherish.
Cherish Diamond.
Àbírú kí lè
Cherish Diamond.
Filẹ̀ filẹ̀ ní sọ̀rọ̀. Lọ́wọ́ anulis kò yọ ni. Kò ṣeé yọ. Ayé TikTok gan-an ó ti ń dojúrú díẹ̀ báyìí. Ah, Leo, unmute yourself.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé o, ẹ káàsán. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ káàsán gbogbo ilé.
À ń kí
Ẹ káàsán, Leo, ẹ
À ń kí yín, ẹ káàsán.
Ah, Network mi bad gan ni.
káàsán mọ̀.
Ẹ ra ṣà ẹ ìkan tí mo kàn fẹ́ sọ ni pé Nigeria Police ni mo kàn fẹ́ bẹ̀ pé they should do their job. Unlike that day tí a lọ fún press conference yẹn, torí ìyá Mohbad, ẹ̀gbẹ́ ẹ̀ mo dúró sí. Then nígbà tí gbogbo wọn bọ́ta náà pẹ̀lú white kọ̀ọ̀kan tí Àdúrà fi wọlé padà, Àdúrà wọlé padà pé wọ́n sọ fún níta Because wọ́n ti ń create scene àti ń pa àwọn security síbẹ̀ níjọ́ yẹn. But the reason why he came back ní pé wọ́n sọ fún White, sọ fún níta wípé kó lọ, kó wọlé, kó dabẹ̀rú, pé kó rẹ̀ pé impersonation, pé wọ́n porúkọ òun tí ó kì í ṣe pé òun kìíní kan kìíní kan, wípé after there they will go to the police station láti lọ lè complain wípé wọ́n threaten life ẹ̀ ìgbà ṣá o. So that was the reason why he came. Other phone yẹn, where is the other phone? Only is shy in the other phone. So it means pé he has so many to say. There is a lot in him to say, but torí àwọn tó ti wà surround there, kò lè give any weakness. Then wọ́n ti fi ìbẹ̀rù sí lọ́kàn, because he was the way he was acting that very day, he was talking out of fear. Out of fear ló fi ń sọ̀rọ̀ ní ọjọ́ yẹn. So àwọn Nigeria Police ni mo kàn fẹ́ràn lọ́wọ́, because ìgbà tẹ́lẹ̀ tí lọ viral sí kò sí, wọ́n máa fẹ́ delete evidence, but there is forensic. So káwọn Nigeria Police kàn gba phone tí ò bá dẹ̀ ti sínú fóònù mọ́, kọ́ lo forensics láti fíṣọ̀ gbogbo, torí gbogbo nǹkan tí a bá ṣe lórí fóònù, even tó bá yẹ pé ìjọ ta ti ra fóònù yẹn gangan gangan, everything ti wà ńlẹ̀, bá delete gan, gbogbo ẹ̀ wà ńlẹ̀. So that is just what I have to say, pé káwọn Nigeria Police, they should please do their job and do it well. Thank you.
Thank you, Leo. God bless you. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ méjì. Ìkíní lọ pẹ̀lú ibi tí Leo náà direct ọ̀rọ̀ lọ́sìn about Nigerian police. Ó rú mi lójú kind of wípé ṣé Nigerian network.
À ń gbọ́ ẹ̀ náà. Ah, ó tó fẹ́.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́ mi?
Ìwọ ló stop, kò sí nǹkan tó ṣe network, máa sọ. Wọ́n ní òkú òun bá láàyè wíjọ, èyí máa bá network wíjọ ni. Ṣé torí network ló ní kó má sọ̀rọ̀ mọ́ sí i? Dream.
Ẹhẹ́, mo ti ń gbọ́ dáadáa padà báyìí sà. Ó rú mi lójú kind of wípé ṣé Nigerian police, ṣé wọ́n ṣì ń ṣiṣẹ́ wọn pẹ̀lú citizen orílẹ̀-èdè yìí ṣá? Ṣé wọ́n ṣì ń ṣiṣẹ́ wọn, as in are they still the Nigerian police who are supposed to be àwọn tó máa ṣiṣẹ́ láti enforce òfin lórílẹ̀-èdè yìí? Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Lórí ọ̀rọ̀ case Mohbad yìí, what is delaying them from acting? They are not acting. Wọn act. Even Àmọ̀tẹ́kùn máa act jù wọ́n lọ presently. Kánámọ̀ delaying them from doing the work, probably because ó ń ṣòótọ́. Kí ló ṣẹlẹ̀? On strike tá a mọ̀, táwa kan rò wípé bóyá wọ́n ń ṣiṣẹ́, bóyá wọ́n wà on strike or wọ́n ń protest lọ́wọ́ or something. I don't understand, because pẹ̀lú gbogbo ibi tí ọ̀rọ̀ Mohbad yìí dé, pẹ̀lú àwọn press conference tó jáde, pẹ̀lú gbogbo àwọn nǹkan tó jáde yìí, I believe they ought to have done something. What is still keeping their hands to be tight? What is still holding them down? What is still holding them down? Nínú gbogbo adúrò àlàyé ọ̀rọ̀ tó ń jáde yìí, are they saying wípé àwọn fúnra ara wọn láwọn táwọn suspect, táwọn lè invite, táwọn lè kó síbì kan láti máa interrogate, láti máa question? Why the sudden quietness? Why the sudden silence? I don't just get it. Ìyẹn bẹ́ẹ̀. Back to àdúrà. Àdúrà, bóyá ẹ ṣe gbà pẹ̀lú mi àbí díẹ̀ ní ọ̀rọ̀ Mohbad. Mohbad náà.
Ó mà fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀. Tẹ́ bá rí wọ́n nà án, wọ́n nà án. Nígbà tó sun, ó fẹ́ sọ̀rọ̀.
Nígbà yìí.
Ní sà.
Máa sọ̀rọ̀ ẹ lọ nà mí stop.
Ok, ní gbogbo àwọn nǹkan tó dé báyìí ló padà dé bá. Ó fẹ́ sọ̀rọ̀. He's been keeping mute láwọn àárín kọ̀ọ̀kan. A kàn rí wípé wọ́n ń yọgi lọ́nà níbi tó ti ń ṣe fídíò, wọ́n ń yọgi, wọ́n ń nà án, wọ́n ń abuse ẹ̀ kiri, gbogbo yẹn la rí. But ó fẹ́ sọ nǹkan kan ló fi kọ petition lọ pé bóyá táwọn ọlọ́pàá bá tiẹ̀ pè wá, bóyá màá lè rọ opportunity àti sọ̀rọ̀. Yẹn gan, they ought to have invited them. I get, but now on until he was killed, he was spy. Now àdúrà la tún ń wò yìí. Ẹ má jẹ́ ká lo agídí pẹ̀lú àdúrà pé nítorí àdúrà ò sọ̀rọ̀. Wọ́n á ti máa sọ fún pé ṣèbí ìwọ ló mọ̀rọ̀ sọ. Wọ́n á ti fi dúnkokò, wọ́n á ti fi dúnkokò mọ́ ọmọ yẹn gidi tí ò ń ṣọ̀nà kékeré, tí ò ń ṣọ̀nà kan. Ọmọdé ò débi ẹrù lẹ́rù ò bá. Àdúrà bá fẹ́ ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí tinútinú, ó máa ní swag pẹ̀lú.